Billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ dákun, tí a fẹ́ bára wa sọ lónìí, ọ̀rọ̀ kan ni tó pàtàkì tó ń fọwọ́ kan kálukú lẹ́mìí, gbogbo ẹni tó bá jẹ́ ọmọlúàbí. Olórin kan ló sọ bẹ́ẹ̀, ó ní wàmísìlá hadha yadhubu qalbi min kamadi in kana fi qalbi islamun wa iman. Ó ní irú ọ̀rọ̀ yìí máa ń fa ìbànújẹ́ sínú ọkàn ni tó bá yẹ pé ìgbàgbọ́ bá ń bẹ nínú ọkàn yẹn o, tí èṣeré mọ́dé, whether you are Muslim or you are a Christian, tó bá tẹ̀tí jọ́ ọmọlúàbí. Kí ni nǹkan ọ̀hún? Ó ní ọ̀rọ̀ Big Brother show, Big Brother Naija, èyí tó ń wáyé lásìkò tá a wáyé. Kò sígbà tó wáyé tó dáa, àmì tó burú jù lásìkò tí gbogbo ayé ń banújẹ́. The world is mourning of above 600,000 souls láàrin oṣù 3, 600,000 ó lé lẹ́mí tó ti lọ. Gbogbo nǹkan tó jẹ́ nǹkan eré ni wọ́n dá dúró dàgbáyé. Wọ́n shift Olympic, wọ́n shift Oscar, Ballon d'Or tó jẹ́ world best player tó máa ń fún yàn, wọ́n shift ẹ̀ nítorí pé ayé rí i pé shock lélẹ̀ jẹ́ ntọ́lọ̀ ń béèrè ìyá àti ìníta ìtàn. Ó wá jẹ́ pé center of epidemic ní Nàìjíríà tó ń pè lẹ́kọ̀ọ́, ó kéré yányán lónìí, òǹkà ẹni tó kú ní Nàìjíríà ti wọ 900 láwọn tí wọ́n declare, yàtọ̀ sáwọn míì tá tí jẹ́ pé à declare. Nígbà tí 900 èèyàn bá kú nílùú kan, ṣé ìlú yẹn gbọ́dọ̀ wá ráyè pé òun fẹ́ máa ṣeré tó tún jẹ́ eré tí ó tún níbi inú Ọlọ́run? Lójú yà mí lẹ́nu pé governor Lagos State, Ọ̀gbẹ́ni Sanwó-Olú, òun ní ọ̀dọ̀ rẹ̀ ní àwọn aláburú yìí wá gbà wọlé. Òun ní baálé tó yọ̀ǹda pé wọ́n lè ṣe ní Lagos State lásìkò gbà tí ẹ̀yin gangan ní ìdí àánú Ọlọ́run lérí gbogbo ń tẹ́ ẹ béèrè ìpẹ́ fẹ́ ṣe fárẹ̀ Èkó tí ìṣẹ̀lẹ̀ yìí ò tí ì jẹ́ rí i ṣe. Ṣó dáa kẹ́yìn lẹ́tọ̀ọ́ gbàlejò bínú Ọlọ́run sọ́dọ̀ àwọn tó gbà yín mọ̀ràn at adviser ipe Big Brother Naija lè host lẹ́kọ̀ọ́? Èkó ìlú ẹ̀sìn ni o. Gbogbo ẹni tó bá rò pé eré ni wọ́n fi gbé kó dúró, kó lọ bá àwọn Elias, kó lọ bá àwọn great father Èkó. Ọdọọdún ni wọ́n máa ń gbé àwọn tó ń ṣe Kùránì sékòó kéko tó dàbò tiwa. Ọdọọdún ni wọ́n ń gbé àwọn aládùá. Bí mùsùlùmí ti ń ṣe tiẹ̀ ní kírísítẹ̀nì ń ṣe tiẹ̀ lè kó fi wà báwọn. Tá a bá wá gbẹ̀sẹ̀ láàyè, ìkẹ́ Ọlọ́run bó ti yọ́ wá náà ló lè yọ́ bòde o. Èyí ò kéèyàn mọ́ lọ báwọn. Ẹlẹ́ẹ̀kejì ní bàbá wa Lai Muhammed, ẹ̀yin ni minister fún information, under yín ni NBC wà. Ṣé àsìkò táwọn ọmọ wọ̀ lọ́bì kan tẹ́ ni wọ́n mọ̀ lọ léèwé, ṣé blue film lẹ́fẹ́ kọ́ wọ́n máa wò ó lé? Tẹ́sí mọ̀ pé gbogbo ilé ní DSTV, gbogbo kinní yìí ló kárí. Lásìkò táwọn ọmọ yóò lọ, ẹnìkan ní ẹ̀ẹ́dẹ̀ deactivate rẹ̀. Ṣé bóyá kẹ́ ní code tẹ́ fi control rẹ̀? Ṣé a lè control ti íńtánẹ́ẹ̀tì táwọn ọmọ ń lọ wò lórí YouTube? Ẹ́ ṣé a lè gbogbo èyí tó wà lórí íńtánẹ́ẹ̀tì náà, kí ni code tá a fi dé? Kò ṣeéṣe. Ó mì pé ọ̀rọ̀ àwọn ọmọ ìlú yóò ká yín lára tẹ́ bá gbarú ẹ̀ láàyè. Torí mo rántí ọ̀kan náà àwọn iléeṣẹ́ nílẹ̀ yìí, nígbà tó ṣe àṣemọ́ṣe, nígbà tẹ́lẹ̀ṣọ̀n ń bọ̀ wá, kíá ni wọ́n ti iléeṣẹ́ wọn pa. Ó mì pé ní tó jẹ́ barajẹ́ báwọn, ó dàbí ọ̀rọ̀ àfọ̀ndálẹ̀ ló ní àrèdí ìsámá símà àsfàájà òwú. Ó ní yóò bínú gan, wọ́n barajẹ́ nígbà tẹ́ bá fẹnu kan iyì ara wọn. Bóyá dókítà ni ẹ wá pè ní mínísítà, bóyá olówó ni ẹ wá ní ọ̀gbẹ́ni ya wèrè ń ṣe ẹni ṣáwà jẹ́ bíi dẹgbẹ́ wàyíṣà yusama ìlà wùhú lẹ́mu yóò rọ́ọ̀dì. Àmọ́ tẹ́ ẹ bá bú Ọlọ́run wọn, tẹ́ ẹ sọ nǹkan tó takò ẹ̀sìn wọn, wọn á ní Ọlọ́run èèyàn lẹ́gbìjọ Ọlọ́run, a ṣe máa sọ pé kán má ṣe lásìkò tí àdánwò bá lù kọ̀ọ̀kan táwọn èèbó gan súnkì lérí ìkéré. Ó ṣe wá jẹ́ pé tí gbogbo ayé ló wọ ọ̀fẹ́ òun lẹ́yìn wá rí lẹ́yìn láàyò. Minister for Internal Affairs, Alhaji Rauf Arẹ́gbẹ́ṣọlá, fortunately fún mi, Muslim lẹ́yìn minister méjèèjì yìí. Kí n tó fi Minister of Communication kún, let me add Dr. Pantami. It's very, very unfortunate. Dr. Pantami, professor, is one of the Islamic scholar, and I very, very believe that when we are young in Arabic school, one of the first hadiths introduced to us by our scholar is Arba'in Hadith. From Arba'in Hadith, there was a hadith from Prophet Muhammad say, Whenever you come across, you saw something that's wrong, very wrong, falyughayyirhu biyadi, change it with your hand. Wa in lam tastati, if you don't have capacity, fabilisani, use your tongue. As I'm addressing you, Minister of Communication. Wa in lam tastati fabiqalbi, if you cannot have that capacity, just have in mind that if Allah give me opportunity to find myself now, our brother in Islam, Professor Pantami, the minister, you are there. You are one of stakeholders. If this thing affects your personality, I know you take a giant step. But this affect the whole nation. It affected our culture. It affected our religious, spiritual life, our cultural life, our values as a human being. Torí de eléyìí, ẹ dákun, ẹ bá wa ṣàtúnṣe gbogbo ibi tẹ́ ẹ bá wà. Nítorí pé Nàìjíríà ti wà ní kòtò, kọ́lọ̀ mọ́jà wà bẹ́ẹ̀. Torí tí n fi ń ṣe léyìí ni pé Alukurani sọ fún wa pé tẹ́kù fitna, ó ní ẹ bẹ̀rù wàhálà o, ẹ bẹ̀rù wàhálà, ẹ bẹ̀rù àìrílẹ̀gbé. La tusibanna alladhina zalamu minkum khassa, kò ní mọ láwọn tó dálẹ̀ mọ́, àwọn tó béèrè bínú Ọlọ́run tó bá dé àkà àwọn tí ò béèrè. Anabi Isa, Anabi Musa alayhi salatu wassalam, wọ́n ló bi Ọlọ́run pé, Ọlọ́run, kí ló dé tó ẹ pé táwọn kan, ìran kan bá ṣẹ̀, tó bá fẹ́ pa wọ́n rẹ́, àtẹlòmíì tí ó ṣẹ̀ náà yóò jẹ́ ń bẹ̀? Ẹ Ọlọ́run níbẹ̀ ni Musa, ṣọ́ra àwọn tó ṣẹ̀ yẹn, àwọn jìyà ẹ̀ṣẹ̀ wọn ni. Ṣọ́ra àwọn tí wọ́n rò pé wọn ò ṣẹ̀wọ̀n, wọ́n jìyà pé wọ́n dákẹ́. Tí ìyọba ti rá láburú tó bá dákẹ́, tí ìyà bá dé, ẹlẹ́sìn ò jìyà, wọ́n náà jìyà kó dákẹ́. Ẹ̀yọ́ mọ̀ọ́yá mi, gbogbo ẹni tí fídíò yìí bá dọ́dọ̀ rẹ̀, ẹ bá mi spread ẹ, ẹ share rẹ̀ kó go fara, kó fi kà wọ́n tá à ń wí yìí, kí wọ́n gbọ́ sétí ara wọn. Torí pé Al-Qur'an sọ pé walaqad zara'na li jahannama kathiran minal jinni wal ins. Ọlọ́run ní àwọn ọ̀pọ̀lọpọ̀ nú èèyàn àtàjànà, àwọn ni wọ́n kúnnú nágán tí wọ́n kún dẹ́nu. Kí ló fà á? Ọlọ́run ní lahum qulubun la yafqahuna biha. Ọlọ́run ní wọ́n ní làákàyè ṣùgbọ́n wọn kì í lò. Wa lahum a'yunun, ṣùgbọ́n wọ́n lójú, la yubsiruna biha, àwọn olójú tì ní wọ́n èlójú ọ̀hún. Wa lahum ahsanun, Ọlọ́run ní wọ́n létí, la yasma'una biha, wọ́n èdè tí gbọ́ọ̀rọ̀ kí wọ́n fi mọ̀ pé léyìí léwu yóò kó bá wọn. Ulaika kal an'am. Alukurani ní sórí gbogbo category èèyàn tó bá rí báyìí, wọ́n dàgẹ́ bí animal ni. Bal Kurani ní kí tiẹ̀ ni mò ń wí, hum adallu, àwọn tiẹ̀ tó ṣòfò ju animal lọ, torí tá a bùn animal, tá a bùn wọn àbọ̀ animal tíla ní tó bá ti mú ẹranko mọ̀ pé kí ewé yóò ṣe jẹ, tó bá ti tẹ̀sí àpò mẹ́ni, tẹranko bá ti yó àfóúnjẹ lẹ́ni. Èèyàn ní máa ń lọ bí nǹkan tó mọ̀ pé yóò bá yé òun jẹ́ tí ó tó múra mọ́. Ọlọ́run lọ́mọnìyàn ló sọnù jù. Hum ghafilun, afọ́nú afọ́ra ni wọ́n, olùgbàgbé ni wọ́n. Ọlọ́run má ṣe wá sínú afọ́nú afọ́ra. I'm using this opportunity once again that please, Nigeria, let us come together and kick against this illicit act. We are human beings, we deserve respect. Let ask the federal government, the government of General Muhammadu Buhari, please give back our shame. Give us back our integrity. We are not an animal. Àwọn èèyàn ń kú, ẹ̀ ń sòsòkùsọ, ẹ̀ wá kà kún pé owó tó yẹ pé wọ́n fi kó àwọn ọmọ tẹ́lẹ̀ wọn pé ní University of Nsukka, University of Ibadan, University of Lagos, University of ABU, University of Ilorin, kẹ́ ẹ̀ kó wọn jọ, best students ìpè these people and all researchers, go and study how we can get this vaccine for COVID-19. Tó bá pé yẹn lẹ bá ṣe, kò bá dáa o. Ṣùgbọ́n lockdown tàwọn eléyìí, lockdown àwọn ọmọ tó ń ṣe kárùwà tí wọ́n ti fẹ́ bà ayé gbogbo Nàìjíríà jẹ́, òun làwọn ń gbéga. Tó bá rí báyìí, limithli hadha falya'malil 'amilun. Tó bá rí báyìí, ẹni tó bá gbọ́, tó bá ní tó lè ṣe, lọ ṣàtúnṣe. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.